Wọ́n ní ẹ dákun, àwọn mọ̀ nípa àwọn ọ̀gá ọ̀gá wọ́n máa ń wá sí jílsà, àwọn ọmọ ọ̀dọ́ ọmọ ọ̀dọ́, àwọn ọmọ ẹsẹ̀ náà máa wá jílsà, àwọn ọ̀gá ní ká wí bẹ́ẹ̀. Wọ́n ní àwọn ọ̀gá yìí ẹ bá wa bẹ̀ wọ́n, wọ́n yé láàánú àwọn ọmọ ọ̀dọ́. Á ẹ̀sùn lélẹ́yìí o, gbogbo ẹ̀sùn sì ń bùkátà ìwádìí àlásìkò fún un, àmọ́ àwọn kan ṣe ìsítì ni. Lóòótọ́ gbogbo ẹni tí bá ti ń ṣiṣẹ́ lábẹ́ ẹnìkan, ó pè fún kí èèyàn láàánú rẹ̀, nítorí pé kò sí bí ó ti ṣe burú tó, ọmọ ọ̀dọ́ yún, ọmọ ẹ̀kọ́ṣẹ́ òun náà ní dáadáa kan tí ń ṣe fún yàn. Tí ó bá sí ọmọ ẹ̀ lọ́dọ̀ èèyàn, èèyàn ṣàyè o, èèyàn ṣe bísínẹ́sì o, àmọ́ ó lè má rọrùn tó bó ṣe rọrùn pẹ̀lú ọmọ. Ẹ mọ̀ pé ọmọ náà ayé kan ló náà fẹ́ ṣe, ọmọ náà ayé kan ló náà fẹ́ gbé, wọ́n fẹ́ tàtàrà yín, wọ́n fẹ́ tàtàrà yín dìde ni, wọ́n fẹ́ tàtàrà yín kọ́sẹ́, bó náà ṣe jẹ́ èèyàn ni. Ẹ dákun, ẹ máa fi àánú rẹ̀, ẹ máa fi sínú bẹ́ẹ̀ sì máa bá lò, ẹ máa ro dáadáa ro náà, ọ̀nà títí ẹ náà tí ó fi tètè bọ́ sí, tí ó fi dáa fún òun náà ní kẹ́ ẹ máa san fún. Ẹ má jẹ́ káwọn ọmọ wádọ̀ yín wá kọ́sẹ́ lórí ẹ̀mí pé tó bá ti kọ́sẹ́ tó fírì tó bá lọ nǹkan kan dà yín pọ̀ pẹ̀lú ẹ̀ mọ́. Rárá, lópin ìgbà tá à ń bá ń bẹ láyé, tọ́mọ yẹn bá rántí yín, ẹjọ́ máa rántí yín sí rere, kó rántí yín, kó ṣàdúrà fún yín pé ah, ọ̀gá mi, èèyàn lọ̀gá mi, kódà ó ṣe fún mi bí òbí ni, k'Olúwa kó ràn án lọ́wọ́, k'Olúwa kó lánàá rè káwọn ọmọ tiẹ̀ náà. So gbogbo eléyà ń bùkátà rẹ̀, nítorí dáadáa tẹ́ ẹ bá ṣe, kódà bẹ́ni tẹ́ ẹ ṣe dáadáa sí bá jórí ahọ́n, kò ní mọ̀gbà tí ahọ́n òun àtètè òun tí ò ní ìsinmi níbi kó ṣàdúrà fún yín. Bẹ́ẹ̀ náà ni tá a bá ṣàìdá síyàn, ahọ́n wa kò ní mọ̀gbà tí wọ́n máa fẹ́ wíwìkúwì. Tá a bá jókòó níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ ẹni tó ṣàìdá sí wa, tó ń sọ̀rọ̀ rẹ̀ ń dáadáa, kódà báwo ọba sọ láìda, ẹ rí i pé àní fẹ́ jókòó ńbẹ̀, á dìde kó ńbẹ̀ pé à ntẹ́yìn rínu ẹ̀ dá mà, ẹ̀ mọ̀ wá rí ọ̀daràn burúkú. Torí ẹ jẹ́ ká ṣe dáadáa sáwọn ọmọ tí wọ́n wà lọ́dọ̀ wa. Débi pé wọ́n nù àdìsá nàbì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ikhwanukum khawalukum, ó láwọn ọmọ ọ̀dọ́ yín, àwọn ọmọ ìyá yín ni wọ́n. Torí náà ẹ máa fún wọn jẹ nínú tẹ̀ ń jẹ, ẹ máa fún wọn wọ̀ nínú tẹ̀ ń wọ̀. Subhanallah. Bẹ́ẹ̀ ni wọ́n rí Abu Dharr al-Ghifari radiyallahu anhu ń lọ lọ́jọ́ kan, àtún àtọmọ ọ̀dọ́ rẹ̀ tó súnmọ́ kó jẹ́rù rẹ̀. Wọ́n wá rí i pé tòkè tilẹ̀ tí Abu Dharr wọ̀, iná nírú tòkè tilẹ̀ tí ọmọ ọ̀dọ́ rẹ̀ tó jẹ́rù rẹ̀ náà wọ̀. Àwọn èèyàn wá ń bi pé bó ló ti jẹ́, wọ́n lànàbì lọ sọ, ó ní àwọn ọmọ ẹ̀yà yín ni wọ́n, níta ń bá ń jẹ́ ní kẹ́ ẹ máa fáwọn náà, ẹ máa fún wọn lájẹkù, níta ń bá ń wọ̀ ní kẹ́ ẹ náà láfi jọ wọ̀ nǹkan kan náà. Allahu akbar. So sẹ́mi kọ́ wa ní tó kù fún wa láti lélẹ̀ yìí bá ọ̀pọ̀ díẹ̀. Ọ̀gá òní ọmọ jẹ́rú nǹkan tí ń fẹ́ láti fún ọmọ ọ̀dọ́ rẹ̀ jẹ, àbẹ́ jẹ́ kù fún, àbí kọ́ ọmọ ọ̀dọ́ náà lọ ra tán adìẹ nígbà tẹ́yìn ra ìgé adìẹ, ẹ̀yin jẹun lónà wà ń jẹ tán adìẹ kẹ́ hee hee ọ̀bọ mọ̀jọ̀yàn. Wípé is butter the food of monkey? Wípé ta ni monkey ń bí báyìí? So à ń bọ̀sibọ́sí pé àwọn àjọ kánkó ní ìsìn èèyàn ní kọ́ ọmọ ọ̀dọ́ gbádùn èèyàn wa nígbà tá à ń lọjà. Àwa rí ọmọ ọ̀dọ̀, àwa ń bẹ lókè pẹ̀tẹ́sì, àwa rí ọmọ ọ̀dọ̀ pé hey, gíní white lọ́wọ́, gíní white làwọn náà sì wọ̀ tá à ń bọ̀ wálẹ̀, aṣọ tiwa di blue, àbá ní sọ di blue, aṣọ di blue, ẹ̀yọ́ á di ẹgbẹ́ ọmọ eléyìí. Ẹ jẹ́ ká láàánú wa. Ẹ̀yin ni ó padà dàkú kọ. Ẹ̀yin ò rí ibi tí ọmọ tó kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá tó padà dá láàánú ọ̀gá, tó ṣe pé òun ló kù tí ń kọjá fọ́gà, òun ló kù tí ń tún yá ọ̀gá lówó, tọ́gà òfin tí ì di ẹni tó ti di back to sender kúrò lọ́jà. Gbogbo ẹ̀ lolúwa ń ṣe torí pàkọ́lẹ̀ kálukú ni, nítorí dáadáa tẹ̀yìn ṣe sí ni ò tún fi gbàgbé yín o. Tó wá kẹsà ẹ̀dá sí à yóò tún fi mú yín dánrin. Torí ẹja ṣe dáadáa lónìí nítorí tọ̀la. Dáadáa míì tí wọ́n ṣe, ọmọ rẹ̀ ọ̀jẹ̀ ń bẹ̀. Ọmọ tẹ̀yìn ṣàánú yóò padà sọra rẹ̀ di bíi fámìlì yín lọ́nà tí wọ́n máa ṣàánú gbogbo ọmọ yín.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ó lè là fáwọn ọmọ yín látàrí àánú ọmọ yìí tẹ̀yìn sí. Nígbà táwọn à ń sọ tọ̀gá fọ́gà, ọ̀dọ́wọ́ ọ̀wọ́ ọmọ tó ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ọ̀gá o, ẹ láàánú ọ̀gá náà o, ẹ má ṣèkà fáwọn ọ̀gá o, ẹ má wùwọ̀ dájú fún wọn o. Orí pọ́gà wọ́n ṣe ń rajà 50 million ni wọ́n ń rajà 100 million lọ́dọ̀ rẹ̀. Bọ́gà ṣe ń kọ́lé málé, ní ń ralẹ̀ málẹ̀, ní ń ra mọ́tò lẹ́yìn mọ́tò. Bọ́gà ṣe ń dá ọmọ rẹ̀ lókòwò, ní ń dáyàwó lókòwò. Kó wá ti wá jẹ́ pé òun á ń wò pé ọwọ́ tí ń fi ra ọ̀gá yìí mú kò ní dá, màá rí i pé mo dá léegun ẹ̀yìn, mo dá léegun ẹ̀yìn pátápátá yányá. Adúrò owó tó níyì kò sínú kó wò sùsù kó tiẹ̀ níwọ̀n máa kó dajì lọ. Ìwọ gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ ó lè. Akramakumullah, ṣé wọn gbá yẹn ṣiṣẹ́ lọ́gbọ̀ọ́ ṣiṣẹ́? Ṣé wọn ṣàánú èèyàn lọ́sàánú rẹ̀? Tọmọ ọ̀dọ̀ kan tá a fi gbọ́njọ́ òní kan wípé lẹ́kọ̀ọ́ yìí náà ni, àbílù wo ló ti ṣẹlẹ̀ ni? Èkó yìí náà ni. Wọ́n lọ́mọ ọ̀dọ̀ yìí ó gbé òbítíbitì owó, wọ́n ṣírò rẹ̀ ń lọ bí 100 million. Tọmọ ọ̀dọ̀ rere nu. Tẹ́lẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ nídìí kó ṣépè fún? Wàláì kò ní. Ntí ó yẹ kíru eléyìí ó ṣe ni pé tètè dá owó ń padà, torí pé nǹkan téèyàn lè bá pàdé láyé yìí, Allahu nìkan ló mọ̀. Àhùwà kà ẹ̀rí tá à ń bá pàdé. Báwo wá ní tá a bá hùwà dájú, tá a hùwà kà, kí la mọ̀ tí àtúbọ̀tán tiwa náà fẹ́ jẹ́? Èèyàn kì í fowó ẹkún rẹ̀rìn tí ó bá dún gbàù lórí èèyàn lónìí, wàláhì èèyàn lè wọ gàù lọ́la. Àfi tó wò haramu ọba bọ́ sínú owó èèyàn. Allahumma bí ó ṣe yòróró rẹ̀ lára rẹ̀. Ẹ rí i pé ńgbà míì àwọn aburú ń ṣẹlẹ̀, àwọn aburú ń ṣẹlẹ̀. Nínú aburú, ẹ wúru ọjà tó jóńjó ni. Abẹ́ Olúwa ẹlẹ́dàá wa, gbogbo ẹni tí Allah kádàrà kó fara kásá nínú jàǹbá yìí, Olúwa kó bá wa di fún wa. Ọ̀tún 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 orí alálùbáríkà, Olúwa kó bá wa fi di fún wa. Ẹni tó pàdánù ẹ̀mí nínú rẹ̀ tó jẹ́ mùsùlùmí, Olúwa bá wa foríjìn. Ẹni tí dúkìá tiẹ̀ tó ṣe pé ńlọ pòórá ń bẹ̀, Allahu ló fún. Allahu náà sì lọ́ba láéláé, òun náà lálágbára tó ṣe pé tó bá fẹ́ kí àyípadà rere ó dé, àṣẹ ni. Olúwa dákun bá wa fàṣẹ sí i. Àlékún àrísìkí alálùbáríkà, ọ̀tún àrísìkí alálùbáríkà bá wa ṣe fún wa.